Ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ó yàrá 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 yá gédéǹgbé awo wọn nílé mo dá dúró. Dókítà Ọlámídé, mo tún ti dé. Yẹ́sìkẹ́ dòdò ńlá wà rèé, awo wọn nílé kádà sọ̀rọ̀. Dókítà Ọlámídé, mo mà tún ti bọ̀ kẹ́. Ọlọ́run mi tó ní gbogbo àgbáyé, ìwọlé mi tún ké sí lónìí. Ṣé àmọ̀ wípé Èdùmàrè báyìí náà ló ní ká sùn láyọ̀ ká tún jíire. Olórúkọ ẹgbàágbèje, olórúkọ ẹgbàágbè tí ò ló ń ka. Ẹ má fojo wójò, ẹ má fojo wé òjò. Ọlọ́run ọba mi ṣe kí ni ó dá wà gédéǹgbé ní iṣẹ́ mọ̀ pé olórí mọ́ládé báyìí náà ló nìkà rẹ̀. Agbẹ́jẹ́sù ló làgẹ́lú, Babalọ́lá lónìí kejì ara kejì, Adébóyè lónìí Redemption Camp, Kúmúyì báyìí iná ló ní Deeper Life. Bẹ́ẹ̀ bá ti dé mẹ́kọ́ àfọ̀n, ẹ ti mọ̀ pé lọ́dọ̀ ṣọfà náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà. Ọlọ́run ọba mi náà ló ṣe bẹ́ẹ̀ tó ní mi o ńgbà tí wọn kúkú lẹ́lòmíì. Dòdò dúdú báyìí náà ní tìkẹ́ òkè tó pọ̀ nílùú òkè náà la fi ń pè ní Bàràpá. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá ti dédèrè, ẹ ti mọ̀ páwọn ní aláyé lógún. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ànímọ̀wò ṣùnṣùnṣùn sẹ́ẹ̀ mo lọ́lọ́run ọba mi, ìwọ náà ló ní nígbà tí òkúkú sẹ́lòmíì. Ìwọ lòkè àpátápá àrà tẹ́nìkan kan ò lè dààmú. Mọ́ wọ̀ tún mọ́ wò sí ẹnìkan ní nkọ̀rí jẹ́bú indispensable incapable. Wọn ni gbogbo ìbò tẹ́ ẹ sọ ìbáyá kẹ́mi ọ̀sán Yorùbá. Ọlọ́run ọba mi ńlá lélẹ́lẹ́ tá a lè bá, òun ńlá wòwòwò tá a lè wò tán, òun ńlá rìnrìnrìn tá a lè rìn dọ́dọ̀ rẹ̀, òkè ńlá tó ga gaga títí tí gbogbo ayé wò pé àbá ibi tó ga dé ẹnìkan ò lè ga débẹ̀. Ìwọ náà ló níkùn àbàtà tó ti jẹ́ pé gbogbo ayé pátápátá ìwọ ló bí wa. Ìwọ yìí kan náà lẹ́nu tí sọ̀rọ̀ ayọ̀ tí ṣe bẹ́ẹ̀ tí tún rọ̀jò àbà bómijé bá kán lójú Ọlọ́run ọba mi lásán, gbogbo àgbáyé pátápátá náà ló ti ṣe bẹ́ẹ̀ tó ti parẹ́ nù. Ń gbọ̀yẹ pé ikú omi ẹ ti rántí ọkọ̀ náà. Bẹ́ẹ̀ sì rèé, bọ́lọ́run mi bá yíra padà lórí ìtẹ́ yàgbàyàgbàyàgbàyà, gbogbo èèyàn ni wọ́n mọ̀ wípé tí gbó ti jù apalọ́lọ́ nígbà tára bá san òkè. Ẹnìkan ní yàgbó yàájò lọkùnrin ogun, mo wò ó sùnsùnsùn, mo ní àhá, Ọlọ́run ọba mi tó dénú igbó tí wọ́n pè lólúgbó, ó dólú ọ̀dàn wọ́n pè lólú ọ̀dàn. Bẹ́ẹ̀ sì rèé, ó ń bẹ nínú ahéré wọ́n pè ní balẹ̀. Nígbà tó dáàrin ìlú báyìí, wọ́n pa Ọlọ́run ọba mi wọ́n ní kábíyèsí wa. Kùránì tí ń bẹ lórí Ọlọ́run ọba mi kọjá ohun tí àfa àwọn ayé òun ọ̀run kan lè sọ pé òun fẹ́ kà tán. Bẹ́ẹ̀ sì rèé, Bíbélì tí ń bẹ lẹ́nu ọba mi àláwùrà bí ó kọjá ohun tí wòlíì kan lè sọ pé òun fẹ́ kà, òun fẹ́ ṣe bẹ́ẹ̀, òun fẹ́ ha mórí o. Ẹ wò ó, ẹ wo ẹgbàágbèje àwọn áńgẹ́lì tí wọ́n ń kígbe rẹ̀ pé mímọ́ mímọ́ mímọ́. Bẹ́ẹ̀ bá sì wọnú àlùkùránì, ẹ máa gbọ́ bísímìláì ramọ́nì rọ̀yìm, alhamdulilayi rọ́bìlì alami àràmọ́nì rọ̀yìm, mọ́líkì yaomidi ìyá kaná abudu wọ́yẹ kaná sàìmídìí sirata mustaqim sirata alẹ́dínà Àléhìn gáyélé mọ̀nkúlóbì àléhìn wọn là dọ̀ọ̀lì bẹ́ẹ̀ bá wà wọnú fankọ́. Ó ní adíá fún bàbá mi Ọ̀rúnmìlà ní bàbá tí bàbá ti kọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé. Wọ́n ní bàbá ilé ayé tó ń lọ yìí, ó ní òun mẹ́yìn lọ́wọ́ ọ̀tún, òun mẹ́yìn lọ́wọ́ òsì. Wọ́n nítorí kí ló ṣe mẹ́yìn lọ́wọ́ ọ̀tún tó mẹ́yìn sọ́wọ́ òsì? Ó nítorí ẹni tí ò bá yin ẹyin, ó ṣe kóńtọ̀ wọ́n lè yin ẹyin. Ẹ̀ tó bá wá kọ̀ tí ò yin ẹyin, tí ò yin ẹyin, àjẹpọ̀ǹtọ̀ gangan ni kí ni o, ẹ máa wá yòókù káàkiri. Samuel Olúbáyọ̀ Ọlámídé Arámidé Àtàndá, ọmọ Mr Ògúnlékè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro Olúdèrè níjọ́sí. Ẹkú lébà ńlá àkàrà ilé ẹ̀rì wa ńlá kéré ọ̀nà bá a bá ti ríra ẹni tó tójọ́ mẹ́ta, ẹkú àti báyìí ńlá kíra ẹni. MC tó gba ski yaski miski yaski yàgbà yaski entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́ ọba.
Kálámù mẹ́sànú wa mẹ́ni. Ṣé rìnrìn àjò tá a rìn wáyé lónìí, ọ̀pọ̀lọpọ̀ ni ó ti máa rò wípé ọmọ yìí nìkan lọ́wọ́ sórí ètò ní ẹ mọ̀ fílẹ̀ o. Nùgìrò kọ́ làwà tí wá lónìí. Ẹ sì mọ̀ pé nùgìrò kọ́ tíá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là máa ṣe ń bẹ́. A ní ẹ̀kọ́ gbogbo àwọn ìyàwó yín wá. Ẹ bá ti kọ́ ìyàwó rẹ̀ wá tí kò nínú ewu nù. Wọ́n lọ́ máa fọṣọ ńlẹ̀ lọ́sì máa ṣe gbogbo nǹkan. Àmọ́ máa lówó lọ. Ọkọ mi ti ń bẹ́ ń bí yìí gan-an kọ́dà kọ́ lọ́wọ́ ṣàánú ni ẹ̀ ńlẹ́ sì kú kalẹ̀.
Túndé náà nù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìnàjò téèyàn rìn náà, ìta kúnkún bá dé náà rèé. Èmi mọ̀ gbàgbọ́ wá lónìí, àwọn èèyàn tí wọ́n rà gbó pọ̀ lọ́pọ̀lọpọ̀, àmọ́ kí n kàn kọ́ kí yín pẹ́ kún lé náà ẹ̀lẹ́ ń bẹ̀ wò.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dù, mo ní kìíní, mo gba sí yaski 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 yàgà yaski ẹ̀ńtà ní rí rẹ̀ yín náà ń ta tantalizing ọmọ yìí mi.
Ayé ọmọ mi, àníkìlẹ́yìn ọmọ ètò Dókítà Lámìdé ṣọ́wọ́ yá. Ojú náà tí mi, èmi wà kọ́ lórí ètò.
Ọmọ ayé lógun yìí rẹ̀, ọmọ ògèdè lọ́gbọ̀n ọmọ àyíkú gbàyẹ̀ ọ̀gbọ́n ọmọ ayé gbirigidi ká tí ó di ọmọ mọ́rọ̀ ògèdèrè kọ́ ọmọ pa ìgbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lẹ́ ọba ọmọ lọ̀tàn kí n tó lọ lókè èdèrè. Wọ́n nítorí kí wọ́n nítorí kọ́lọ́mọ́ bà pọ̀lọ́ mọ́ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ́ ló lò. Ìyẹn máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́wọ́n ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèrèpèrè káfàtà ní tilẹ̀ tóko òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtáyà pátápátá apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá alápàtà bínú sí alápàtà àpáta tí alápàtà gbé sókè tàtàtà ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè náà ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ah ah, èèyàn wà kúrò lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò Sówónyá níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Kó tó di pé àádókè lọ́hùn tí ń wà bọ́ sí abala bídí Olódùmarè, gbogbo àwọn tí wọ́n jẹ ẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, àwọn ogun wọn náà ni wọ́n ti gbà á. Ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ tí mọ̀ bẹ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ń lé ni wípé ẹ jẹ́ máa gbìyànjú ẹ̀ẹ̀kan tá a bá ti fi nọ́mbà wa ránṣẹ́, ẹ má jẹ́ àfi ránṣẹ́ lẹ́ẹ̀kejì, nítorí ó tún ṣe wálé lẹ́yìn báyìí tó jẹ́ wípé ẹnìkan náà ló fi nọ́mbà rẹ̀ ránṣẹ́ lẹ́ẹ̀kejì, ó wá ṣe àṣìṣe nínú ẹlẹ́ẹ̀kejì. Ẹni tí ò tiẹ̀ gbọ́ Yorùbá rárá náà ni àṣẹ bẹ́ẹ̀ tá a tún ṣe, tá a tún fi káàdì ṣọwọ́ sígbà tá a ti fi ṣọwọ́ sóhun tán ṣe mọ̀ wípé ó ti di dọ́bù bí àṣà àwọn olóyìnbó. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a máa tún wá dúpẹ́ ò lọ́wọ́ ẹni tí ń gbé iṣẹ́ tó ń gbé káàdì kalẹ̀ sórí ètò yìí tó ẹ máa fáwọn èèyàn bí wọ́n bá ti jẹ̀bùn yín. Ẹ sì máa dúpẹ́ lọ́wọ́ Nice Home Taste Restaurant, eléyìí tí ẹ máa fáwọn àlejò wa náà ní oúnjẹ àtàtà aṣaralóore ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí, títí ìgbà tí ẹlòmíì ò tún fi sọ pé ah, àwa náà fẹ́ máa kó káàdì kalẹ̀ o, àbí a fẹ́ máa fáwọn èèyàn lẹ́bùn báyìí o. Tó ẹ̀jẹ̀ á máa ṣe bẹ́ẹ̀ ká máa fomi lu eléyìí tí ń bẹ ńlẹ̀ báyìí. Ẹ jẹ́ ń lókè lọ́hùn-ún, èmi pẹ̀lú ẹni tí ẹ ti mọ̀, gbajúgbajà sọ̀rọ̀ gba yìí ni comedian lẹ́ máa ń pè é, adẹ́rìn kò sónú, èmi adẹ́rìn pàjẹ́nu lèmi. Èmi àti wòlíì àgbà, ẹ jẹ́ sẹ́mi mu ní bá padà dé abala bídí Olódùmarè. Lẹ́yìn ìgbà yìí á lọ sí abala ojú ọjà, á wà ṣe bẹ́ẹ̀ mi àti àlejò mi ní pápápá, á wà nà ń bẹ́ lórí ètò lónìí. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Àgbà ló ń jẹ́ Ẹ ó yá.
Wòlíì, gbọ́ mi. Wọ́n pè mí bọ̀, mi ìgbé pè.
Ó better ò má gbé pé, torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà. Ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ èmi Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ páàrí.
Eré tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló tí a ń ṣe ló mú inú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Táwọn orí àgbà yaski miski yaski, ó ti ṣe kí ni, ó ti pọ̀ nílẹ̀ rẹpẹtẹ, ó pọ̀ nílẹ̀ bí kí ni, ó pọ̀ nílẹ̀ bí yẹpẹ̀. Abala wọlé wa abidi Olódùmarè, a ajá bí bàtà dídòjé, e ejò, ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgòdà. Bẹ́ẹ̀ bá ti dórí i báyìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró nù lábala abidi Olódùmarè. I ìgbàlà ńlá fún gbogbo ẹ̀dá ènìyàn, i ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan, i ìkòkò ńlá tí pèsè oúnjẹ fún gbogbo àgbáyé àtọ̀run pátápátá, i ìrìn àjò àlọ́ ìdí ni ọba tí ó dá gbogbo wa padà sọ́dọ̀ ara rẹ̀ tá a sì ní padà wá mọ́, i ìkin tí ṣàtọ̀nà fún fa ẹ̀hẹ́n, i ìkànnì àrà tí gbogbo ayé máa wò lójú tí wọn sì ní ṣe bẹ́ẹ̀ lè yí kó mbẹ́, i ìdùnnú fáláì ní dùnnú rárá ń o, i iná ńlá tí ṣe kíni tí tàn mọ́lẹ̀ fún gbogbo àgbáyé, i ìlọsíwájú fẹ́ni tí ò ṣe kíni, fẹ́ni tí ò lẹ́nìkan, oh God of mercy, i ìrìn àrìnrìn tán Ọlọ́run ọba mi náà ní í jẹ́ bẹ́ẹ̀, i ìwà fún gbogbo ẹni tí ò níwà bẹ́ẹ̀ sì rèé, i ìrì ọláfẹ́mi Dókítà Ọlámídé aláìlẹ́nìkan, i ìṣíwájú òun ìkẹyìn lọ́lọ́run ọba mi Èdùmàrè. Ìpele ńlá tún ní i ẹ o, ìpele ńlá Ọlọ́run ọba tí gbéni débi gíga, i ìdánwò lọ́lọ́run ọba mi Èdùmàrè tí ó sì máa ṣe bẹ́ẹ̀ tí ó máa dààmú gbogbo ẹ̀dá dámọ̀, i ìdán ńlá lọ́lọ́run ọba mi tí pidánpidán ayé kan ò ní pidán lójú rẹ̀. Ẹ́ kí lẹ pè é náà? I ìdẹ̀ra ni ìfẹ́ni tó wò wípé yes, òun ò ní dẹ̀ra tí gbogbo ayé sì ní lára, i ìdí àìlè tó fún gbogbo àwọn alábòsí ayé òun ọ̀run ó kèé sà, i ìfáàrà lọ́lọ́run ọba mi Èdùmàrè tó sì jẹ́ pé kò sẹ́ni tí ó lè kàwé rẹ̀ tán láì fà àbàdàn lẹ́ o, i ìfẹ́ aláìlẹ́gbẹ́ Ọlọ́run ọba mi Èdùmàrè, i ìjì ńlá ni tí gbẹ́ni ibi lọ, i ìmọ̀ ẹ̀lẹ́ ìtàn náà láwọn ọba mi Èdùmàrè nìkan náà àá yìí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ láwọ̀. Ọlọ́run ọba mi olóko ẹgbàágbè tí olóńkà olórúkọ ẹgbàágbèje abalábídé Olódùmarè iná ọ̀nà ẹja dódó ọjà. Bàbá ti padà dé báyìí, èmi àtàlejò mi a máa nà ń bẹ́ẹ̀ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tótótó, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìyín. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́ yálà wa, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́ yá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Tó gaski yaski miski yaski yaga yaski, entertaining, refreshing and tantalizing. Wọ́n pọ̀, wọ́n wo èwo rọ̀bọ̀ wọn ní ọ̀dùn wọn ní kì í wọ́n yé kí ni. Ẹ̀yin náà ti ní bójú ọjà ṣe rí náà. Ó yẹ ẹja ṣe bẹ́ẹ̀, ẹja wo abala gbé ìyẹ̀wò ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní fúrigidi fìín. Orí ètò Ìṣọwọ́yá lẹ ṣe bẹ́ẹ̀ tẹwà ìkànnì Kaftan Television rèé lọ́dọ̀ MC tó ṣe kíni tó dáńtọ́, olórin ẹ̀mí tó ṣe kíni tó pọ̀ ńlẹ̀ fún, ó pọ̀ ńlẹ̀ bí kíni, bí owó ni, owó mà ní. Ta ni mo nílé agbára lónìí? Ẹni tí mo nílé agbára lónìí, ìránṣẹ́ Ọlọ́run ẹ̀kọ́ ẹ̀ ń gbọ́ dáadáa, àwòrò ìyàlẹ̀ ya kí o kó dáadáa, àwòrò ìyàlẹ̀ ya.
Ẹ bá máa wọnú ẹ̀mí lónìí báyìí, afẹ́ fèdè fọ̀ ǹjẹ́ ọ̀tán ẹ àwọn bóyá àwọn ni wọ́n máa fèdè fọ̀ ni àwọn náà wọ́n máa túmọ̀ nǹkan wọn torí mi ò mọ̀ kankan bẹ́ẹ̀. Talẹ́ńtọ̀ àwọn náà ni ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n túmọ̀ nípa ìdókòwò, yíyún ìrónilágbára tí olóyìnbó ń pè ní empowerment, tẹ́ ẹ pé kì í kàn jẹ́ pé àwọn wòlíì yẹ pé àdúrà àgbàkúdógbò ẹ ti mọ̀ ká gbàdúrà ká mọ̀ ṣiṣẹ́. Àwọn ẹ̀ ní Apostle Michael Múlẹ́rọ̀. Ẹ dákun, ẹ bá mi kí àwọn ará lé.
Ẹ ṣé atọ́kùn. Ara lé, mo kí yín o. Lórúkọ Jésù, àánú Ọlọ́run ní fi yín sílẹ̀.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ọkàn yín á dẹ̀ balẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Ah, bóyá kí n má fi fáyà sí kó lóra rẹ̀ má tún sún gbogbo ẹ̀yìn yẹn. Ẹ dákun, ẹ bá ń dákọ yín fún gbogbo àwọn ará ilé lẹ́kùnrẹ́rẹ́ ní rabaji gan.
Ẹ ṣé sà. Orúkọ tèmi ni Apostle Michael Múlẹ́rọ̀ láti orí òkè Abọ́ Grace Prophetic Ministry nílùú Federal House Lùgbé.
Tọ, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Apostle Michael Múlẹ́rọ̀, ọmọ olúbo gan-an ni yín?
Ẹ ṣé sà. Ọmọ Yàgbà West Local Government, Èjìbá gangan nílùú mi.
Èjìbá, níbo lè Èjìbá wà?
Èjìbá wà ní Yàgbà West ní Kogi State.
Nípínlẹ̀ Kogi lọ́hùn.
Nípínlẹ̀ Kogi.
Ẹ wá mọ Yorùbá, ẹ wá gbọ́ Yorùbá.
Ẹ Yorùbá ni wá, kì í ṣe pé mo gbọ́ Yorùbá.
Ẹ kì í ṣe pé ẹ gbọ́ Yorùbá.
Yorùbá ni mí.
Ẹ ṣe ẹ mọlé báyìí?
Mo mọlé. Mo mọlé.
Ẹ mọlé dáadáa.
Dáadáa.
Ẹ ọ̀dà, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní rabaji gan ní skunkẹ́lẹ́ tuntun ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí. Apostle Michael Múlẹ́rọ̀.
Yes sir.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àbí kí n mọ̀ tiẹ̀ sọ̀rọ̀ sí lẹ́nu, iṣẹ́ wo lẹ̀ ń ṣe gan-an àti wípé kí ni àwọn ìmọ̀ tẹ́ ẹ mọ̀?
Ẹ ṣé sà. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ o, bó ti yẹ pé presently báyìí, lọ́wọ́lọ́wọ́ yìí náà pé òyìnbó mi sọ̀rọ̀.
Ẹ fi sí, èmi náà ti mọ̀ pé Yorùbá abroad ni, ẹ ṣáà fi sí.
Lọ́wọ́lọ́wọ́ yìí, iṣẹ́ Olúwa ni mò ń ṣe present.
Ìránṣẹ́ Ọlọ́run. Ẹ sì ti ṣiṣẹ́ kan sẹ́yìn, ẹ lẹ́ ti ṣiṣẹ́ kan sẹ́yìn.
Àwọn ti ṣiṣẹ́ sẹ́yìn o. Mo ti ṣiṣẹ́ ní media house, mo ti ṣiṣẹ́ ní under ministry. Mo ti bọ̀ tí mo ṣe last, mo lọ gbá bọ́ọ̀lù.
Ẹ tún ẹ gbá bọ́ọ̀lù?
Mo gbá bọ́ọ̀lù l'abroad kó tó di pé Olúwa ní ká padà wálé.
Ẹ má bínú o, abroad tẹ́ ń sọ yẹn, ṣé abroad bóyá Àbújá?
Kì í ṣe Benin Republic o.
Irọ́.
Europe.
Ẹ lọ gbá bọ́ọ̀lù nílẹ̀ Europe lọ?
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Kẹ́ ẹ tó padà wálé.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ yọ̀dà fún ìjọ ọkọ̀ sẹ́rí. Ẹ rí wípé inú mi àmọ́ ọdún ẹ yára lé ẹ rí ẹ dókítà Ọlámídé èmi èhèrè àti ọ̀lọ́mọ nú. Ẹ ti rí ibi tí mo ti wọlé báyìí ní ìsìn, Apostle Michael Múlẹ́rọ̀.
Yes, sir.
Ìdí tí mo fi ń fi apostle sí kí wọ́n lè mọ̀ pé ránṣẹ́ Ọlọ́run ni.
Yes, sir.
Àmọ́ ìgbà kan wà tó yẹ pé ń pè Michael tí ní fi apostle sí torí bọ́ọ̀lù.
Yes, sir. Kò sí wàhálà sà.
Bẹ́ẹ̀ ti gbá. Ìgbà kan wà tó yẹ pé ń pè Múlẹ́rọ̀ torí pé ẹ ti ṣiṣẹ́ ní àwọn ibìkan tẹ́ ẹ ti mú ilé ọ̀dọ́ wọn ró.
Yes, sir.
Apostle, ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká má tí ì fi tìránṣẹ́ Ọlọ́run sí, tẹ́ wá lọ sí orílẹ̀-èdè bòmíì, bó o ní ìrírí yín, bó o ló ti rí?
Atọ́kùn, ṣe rí, mo máa ìgbà tí mo travel out ni mo tó mọ iyì Nàìjíríà. Àkọ́kọ́ náà, ìlú yìí, kò sí ìlú tó yẹ kó dáa tó tó bá yẹ pé a ní olórí gidi. Kọ́lọ́n kó jọ kó bá wọnú àwọn olórí wa.
Àmín.
Kẹ́mi Ọlọ́run lè wọnú wọn.
Àmín, àmín.
Ṣe rí, ohun tó kọ́kọ́ sọnù téèyàn bá ti travel kúrò nílùú yìí, òun ni òmìnira.
Tí wọ́n ń pè tí olóyìnbó pè ní freedom.
Bẹ́ẹ̀ ni sà. Nàìjíríà, èèyàn lè ṣe bó ṣe wù, ẹ lè níye mọ́tò tó bá wù yín, ẹ lè wọlé lásìkò tó wù yín, ẹ lè jáde. Èèyàn kan kàn lè ìjọ Jímọ̀, àwọn èèyàn kan lè block ọ̀nà kan kírun ọjọ́ alẹ́ Jímọ̀ náà, the same Jímọ̀. Àwọn Christian náà, àwọn náà block ọ̀nà Bọ̀ kò sí ògbìn yẹn lọ́hùn.
káwọn ń ṣe sóòru. Wọn bí ẹ dá.
Owó tó bá ti ní ju mọ́tò kan lọ, wàá san tax.
Wọ́n sanwó orí.
Èèyàn á sanwó orí sà. Èèyàn á tó bá ti kò sí, ṣùgbọ́n ohun tó wá yàtọ̀ ni wípé wọ́n fún gbogbo rọrùn fáwọn èèyàn wọn, as little as kọ́bọ̀ wọn lọ́rùn.
Ẹ bó ṣe rí.
Bẹ́ẹ̀ sà, cent èèyàn lè fi jẹun téèyàn á dẹ̀ yó.
Tí ó yó Ọ̀dà, ẹ jẹ́ wá padà wá Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni sà. Yes, sir.
Ìdí tí mo fi jẹ́ kẹ́ ẹ sọ ni wípé mo fẹ́ káwọn èèyàn mọ àwọn ohun tẹ́ ẹ ti là kọjá kó tó di wípé ẹ wá jókòó sí ọ̀pọ̀lọpọ̀ náà ẹ Ọlọ́run pè mí, wọn ó ti ní kí n má kàwé.
Ah, bàbá, nígbà tí mo tún wà lọ́hùn gan, mo tún ṣiṣẹ́ ní company kan bẹ̀ nígbà tí injury dé tí mi lè gbá bọ́ọ̀lù.
Tẹ́ ẹ lè gbá bọ́ọ̀lù mọ́.
Bẹ́ẹ̀ ni sà, a tún àṣà lè jókòó.
Àbí?
Pẹ̀lú dàda lórí.
Ah, ah. Ṣẹ́rí sà, it's not about the mo tún sọ òyìnbó, kì í ṣe wíwò wa, ṣùgbọ́n n ta lè offer tó wà ní
tẹ́ ẹ lè ṣe tó wà lọ́pọlọ.
Nínú bá a ṣe tún ṣiṣẹ́ company yẹn, mo tún ṣe model. Kí ni màá pè ní Yorùbá báyìí?
Àwọn tí ń fara ṣoge.
Tó máa yà láwòrán.
Ó yé mi, òun náà ni tí ń fara ṣoge náà ni.
Bẹ́ẹ̀ sà, mo tún ṣe model lọ́hùn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ní gbogbo ìgbà là ń kọ sí mi lójú oorun, lójú àlá.
Wípé tọ̀, Ẹ wá.
Màá máa rìn lọ láàrin òyìnbó báyìí, màá máa gbọ́ ohùn létí mi. Kí n bá ti sùn láàárọ̀, kí n tó jí, àwọn èèyàn á ti kún sílé mi.
Pé tó ẹ wá gbàdúrà Ọ̀dà, ẹ jẹ́ àṣẹ báyìí kẹ́tì ẹ̀ tó sọ yìí nǹkan.
Wá fún wa.
Èmi ti rí i lórí yín pé ọ̀dà yẹn pé ọmọ bàbá Adéọlá rè, àbí bàbá gbọ́ Jésù, àbí kẹ́ ẹ pè ní wòlíì bàbá Orímọládé ń kà rẹ̀.
Yes, sir.
Ẹ jẹ́ ń ṣe báyìí.
Yes, sir.
Apostle Michael Mulero, nígbà tí ẹ wá padà dé Nàìjíríà, ṣé ẹ má bínú, ṣé àìkàwé rárá, àìkàwé ló mú yín máa gbá bọ́ọ̀lù ńgbà náà ni?
Yes, sir. Yes, sir. Rárá o.
Àbí àìkàwé ló wá dá yín padà sídìí ìránṣẹ́ Ọlọ́run?
Rárá o, kì í ṣàìkàwé sá o. Ah, ó dùn mí pé ètò yìí kì í ṣe ètò èdè Gẹ̀ẹ́sì.
Hey!
Ẹ bá mọ̀ pé Olúwa ràn wá lọ́wọ́ díẹ̀ nídìí èdè Gẹ̀ẹ́sì o.
Ẹ kàwé díẹ̀.
I'm not an illiterate.
Ẹ kàwé díẹ̀, ẹ lọ primary school.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ sì lọ secondary.
Bẹ́ẹ̀ ni sà.
Ìbẹ̀lẹ̀ dúró sí.
Ah, mi ò dúró síbẹ̀ o. Mi ò dúró síbẹ̀ rárá. A lọ sí ìwé gíga. In fact, a tún lọ, a tún ka ìwé torí ìsí téèyàn bá wà níbì kan, èèyàn láti ní ìmọ̀ ibẹ̀. Irú bẹ́ẹ̀ ṣe wà nídìí sọ̀rọ̀sọ̀rọ̀ sà, ẹ tún láti ní ìmọ̀ ìjìnlẹ̀, so ẹ tún láti ṣe àwọn oríṣiríṣi courses, ẹ tún lọ ilé ẹ̀kọ́.
Níbi tí ẹ̀ka ẹ̀kọ́.
So nígbà tó di pé a dẹ̀ wọ iṣẹ́ ìránṣẹ́, a tún lọ sí àwọn institutions.
Ẹ tún lọ kàwé.
Bẹ́ẹ̀ ni sà, ibi tá a dẹ̀ ń ba lọ, lágbára Ọlọ́run, a máa ní PhD ní débẹ̀.
Àmín, àmín, àmín. Ọ̀dà, ẹ̀yà wa padà sí inú ìjọ ní ràbáàjì gan, torí àkókò, mo fẹ́ kẹ́ ẹ sọ àwọn nǹkan kan fún mi.
Yes, sir. Yes, sir.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀ ń gbàdúrà fáwọn èèyàn, àdúrà ń gbà.
Yes, sir.
Ibi tẹ́ ti wá mọ̀ wípé àdúrà yín ń gbà, ṣáà ríra rí sà?
Ara sà.
Òní náà jẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ríra.
Ọjọ́ àkọ́kọ́,
Ibi tẹ́ ti mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run yàtọ̀ sí ìránṣẹ́ èèyàn àmọ́ra rí, kì í ṣe pé báyà mo rí yín lórí móhùnmáwòrán ni mo ní ọyẹ mọ̀ bọ̀.
Ara sà. Ara sà.
Iṣẹ́ ló débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ẹ jẹ́ ń béèrè, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, lórí ọ̀rọ̀ à ń ṣe ètò òsìn látọjọ́ Ajé, àwọn ṣọ́ọ̀ṣì wọ́n gbé ètò òsìn kalẹ̀ ọjọ́ Ajé, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Àlárúbà, ọjọ́bọ̀, ọjọ́ Ẹtì, ọjọ́ Sátidé, yóò tún tó fi di Sunday. Kí lẹ rí sí i, tó sì jẹ́ pé a máa béèrè ìdá mẹ́wàá lọ́wọ́ àwọn èèyàn nínú ìjọ? Kí lẹ rí sí i?
Ẹ ṣeun, atọ́kùn.
Yes sir.
Ṣe rí àwọn ìjọ tó ń gbé ètò kalẹ̀ láti Monday títí di Sunday lójoojúmọ́, iṣẹ́ tí wọ́n tọ́lọ́run pè wọ́n sí òní wọ́n ń ṣe. Wọ́n ṣe pè ní iṣẹ́ ìránṣẹ́, ministry.
Ministry, ẹ̀ka ní.
Bẹ́ẹ̀ ni sà.
Yes sir.
Ṣe wá rí àwọn ènìyàn ló yẹ kó ní kálukú kó plan ayé ẹ̀.
Tóun náà ní ministry tiẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, kó plan ayé ẹ̀ nínú ìrìn àjò ìjọ. In anywhere you are, níbikíbi tá a bá wà, a gbọ́dọ̀ jẹ́ kí ibẹ̀ kó choke wa. Ministry tí ń lẹ wàá sà.
Yes sir.
Nínú ministry yìí, ẹ̀ ń gbọ́ ti lé, ẹ̀ ń gbọ́ tẹ bí, ẹ̀ ń gbọ́ tara yín. So níbi pàfẹ́ sọ́nà, Olúwa sọ fún Mósè, ó ní sọ jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì, sọ fún Fáráò kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kán lọ, torí kán lè bá a lè sìn mí.
Sìn mí.
Now, nínú pé kán bá lè sin Ọlọ́run yẹn, Ọlọ́run tún create oríṣiríṣi segment. Àwọn kan pè wọ́n ní àwọn ọmọ Léfì. Àwọn yẹn kan ò gbọ́dọ̀ ṣiṣẹ́, kán ṣáà máa wà.
Kán lè máa ṣe atọ́nà àwọn èèyàn.
Àtọ́nà àwọn èèyàn, kán dẹ̀ máa wà nílé Olúwa. Ṣùgbọ́n àwọn ẹ̀yà Ísírẹ́lì tó kù, ṣé ẹ̀yin yìí lẹ́ máa wà ní charge military, ẹ̀yin yìí lẹ́ máa wà ní ológun, ẹ̀yin lẹ́ máa wà ní charge ọ̀rọ̀ ìlú, nípa ìṣúná ìlú. Àwọn kan bọ́lá ń ṣe fi oníkálukú sí gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ nìyẹn in different position. So kò wá ń ṣe pé káwá ti torí pé a fẹ́ sin Ọlọ́run gan ò fàyè gba ìmẹ́lẹ́. Òun ṣe sọ wípé ọwọ́ aláàpọn là ó mú sanra.
Oh God of mercy. Yes sir.
Ṣe get sir?
Yes sir.
Ìjọ tèmi wà sà,
Yes sir.
wọ́n máa ń wàásù fáwọn èèyàn wa wípé òun láti ṣiṣẹ́. Tó o bá ṣiṣẹ́, ìwọ fún ara ẹ, kò sí bó ṣe fẹ́ lè dúró. Wọ́n dé òyìnbó sọ pé an idle mind is the devil's workshop. Mi ò mọ̀ bí màá ṣe sọ Yorùbá pé ọwọ́ tó bá dilẹ̀ Ẹ ṣe sà.
Ẹ fẹ́ sọ lèṣù yálò.
So tó bá ti ń di pé èèyàn ò ṣiṣẹ́, liability gan ló máa jẹ́ síjọ.
Ṣọ́ọ̀ mi yìí sà. So èèyàn gbọ́dọ̀ wò pókè nínú bí mo ṣe ń sin Ọlọ́run yìí, Monday òní mo lè afford, bóyá ìrọ̀lẹ́ Monday program ẹ̀ mo lè ṣe. O ti wá, o ti sin Ọlọ́run, ọkàn ẹ ti balẹ̀. Ọjọ́ ẹ̀ láàrin Monday yẹn náà, bóyá 2 hours, 3 hours ló lè filẹ̀, sáré filẹ̀ fọlọ́run, padà sẹ́nu iṣẹ́.
Ẹ ṣeun.
Ṣe understand, sir?
Ó yé mi.
So a lè bú àwọn ìjọ tí wọ́n gbé ètò kalẹ̀, structure
iṣẹ́ wọn ní tí wọ́n nìyẹn.
Ni wọ́n nìyẹn.
Ní ẹ̀ka wọn.
Ẹ ṣe sà. So àwọn èèyàn la máa plan ayé ara wa. Ṣé ti yé ń sà?
Yes, sir.
Because òótọ́ tó wà ń bẹ̀ ni wípé ẹni tó bá gbówó lẹ̀ gan níjọ tún recognize.
Ǹjẹ́ ọ̀tún tán lọ́ba tún parí ọ̀dà ibi tẹ́ ẹ wá déhùn, ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run táwọn èèyàn ń wá tẹ̀ ń gbàdúrà fún wọn.
Yes, sir. Yes, sir.
Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni wípé Ọlọ́run lè sọ fún yàn pé Ọlọ́run lè sọ fáwọn ọmọ pé kó tiẹ̀ má kàwé rárá níbi táyé gbédè tọ́lọ́run sọ pé kò gbọ́dọ̀ kàwé o, tó bá kàwé o pé kó àbí?
Sir, kò possible kọ́ lọ́ọ̀ ní kí èèyàn má kàwé. Bẹ́ẹ̀ ni sir, torí bàbá wa Jésù Kristi, nígbà tí bàbá kéré, a gbọ́ nínú Bíbélì pé Jésù á lọ sí tẹ́ḿpìlì, ó lọ jókòó sáàárín àwọn scribes, àwọn scribes yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn Farisí tó ń mọ ìwé, á wà láàárín wọn, wọ́n jọ ń kẹ́kọ̀ọ́.
Àwọn Farisí, Èmi náà tiẹ̀ tún wá rí kà tó sọ lọ́jọ́ kan ní, nígbà wọ́n béèrè béèrè kan lọ́wọ́ rẹ̀, èmi ò fẹ́ fi bẹ́ẹ̀ mọ Bíbélì torí Alukurani àti Ifá gbogbo ẹ̀ làwọn. Ó ní wọ́n á béèrè béèrè kan lọ́wọ́, ó ní, "Ah, ah, have you not read? Ṣé ẹ̀ tí Ó wò kó yẹ kí wọ́n ti lọ́gbọ́n yẹn lórí.
Ṣé ẹ̀ tí kà á ni, sà? Sir, daddy, tẹ́ bá wo Matthew chapter 4, ó ní a sì ti ọwọ́ Ẹ̀mí Mímọ́ gbé Jésù lọ sí inú jù ká bá lè dán wò lọ́wọ́ Sátánì.
Yes, sir.
Ó dá, tẹ́ bá wo àwọn ọ̀rọ̀ yẹn, Sátánì á mọ̀rọ̀ wá láti ní Bíbélì, Jésù á dá lóhùn láti ní Bíbélì. Tó bá mọ̀rọ̀ wá, Jésù, gbogbo ìrìn àjò ìdánwò mẹ́tẹ̀ẹ̀ta yẹn, scripture, ọ̀rọ̀ Olúwa ni Jésù fi dá lóhùn. Sà, tí bàbá yẹn ò bá ka ìwé, tí ò bá ní ìmọ̀, ibi tí Sátánì ti máa rẹ̀yìn ẹ̀ nìyẹn.
Ọlọ́run ọba, ẹ ṣeun, Apostle Michael Múlẹ́rọ. Ẹ jẹ́ kí n tún ṣe é báyìí, kí n tún béèrè béèrè lọ́wọ́ ẹ. Ọlọ́run ọba mi kẹ́ ẹ̀yin dáadáa.
Sir.
Ẹ nípa ọ̀rọ̀ ẹ̀bùn tọ́lọ́run fún yàn, àwọn kan sọ wípé torí wípé lágbájá lẹ́bùn, ṣọ́ọ̀ṣì òun ni wọ́n wàá restrict ẹ̀gbẹ́ àṣà àwọn eléyìíbó ni wọ́n jẹ́ kó máa lu ẹ̀bùn yẹn. Wọ́n yìí fẹ́ kí ẹni tó bá ti lẹ́bùn, wọ́n yìí fẹ́ kó jáde pé kó má bàa dàbí ẹni pé wọ́n dàgbà. Kí lẹ̀yin rí sí ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run sì rèé, tẹ́ ẹ máa ń ríran tí ó sì jẹ́ pé Ọlọ́run ṣiṣẹ́ látọwọ́ yín?
Ẹ ṣeun sà. Mo máa ń sọ kí nìyẹn pé mistake tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ìjọ máa ń ṣe nìyẹn. Kò sẹ́ni tó lè di afẹ́fẹ́ mọ́lẹ̀ sà.
Yes sir, àfẹ́lẹ́ tí ń bẹ nínú Bẹ́ẹ̀ sà.
táyà. Tó bá yá sà, Á tún lọ, á tún reduce.
á tún bẹ́.
Kí ló jẹ́ kí táyà máa reduce? Ó wá wèé tó fi ń jáde ní bàbá.
Jáde, yes sir.
Intergauge ní 45, tó bá dìgbà díẹ̀, wọ́n á sọ pé na 30 dédé àwọn àbókí tán pọ̀npọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á sọ pé ó tún ti reduce 30, ó ti reduce 15. Afẹ́fẹ́ ń wá ọ̀nà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ di ajáde sà.
Yes sir.
Ṣẹ́rẹ́ àwọn tọ́lọ̀ ń fún ní ọgbọ́n ẹ̀bùn à ń tẹ̀dùrù, à ń kọrin, à ń ṣe nǹkan kan, wọn ò gbọ́dọ̀, àwọn olórí ìjọ ò gbọ́dọ̀ gbìyànjú pé ẹ fẹ́ ta ìwọ̀n dáhùn, pé ẹ fẹ́ dá wọn dúró. Ohun tán gbọ́dọ̀ wá ni pé báwo ni wọ́n ṣe fẹ́ dìde, báwo ni wọ́n ṣe fẹ́ gbérí lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yín. Mo respect ìránṣẹ́ Ọlọ́run kan sà, Chris Oyakhilome. Tẹ́ bá wo gbogbo àwọn gospel artist wa tí wọ́n tó ń ṣe rere lẹ́nìí, látòrí Sinach, lórí Eben, lórí bọ̀bọ̀ Testimony Jaga, lórí gbogbo wọn yẹn, Frank Edward, bàbá yìí ló encourage wọn, ló push wọn, ó support wọn.
So ní kó yẹ káwọn ìránṣẹ́ Ọlọ́run kọ́ máa gbé, kọ́ máa ṣe ìrànwọ́ fáwọn tó lẹ́bùn.
kọ́ máa Yes, sir. Ẹ wá wo ohun tó wá ń ṣẹlẹ̀ nu ayé ńsìn.
Yes sir.
Àwọn tí wọ́n wá make waves látòrí R. Kelly bọ́ sí orí wá sọ́dọ̀ àwọn èèyàn wa, èmi ni Ẹ̀dán Jazzy ní nǹkan kan, inú church náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n torí pé wọ́n há wọn gágá.
Kankan. Aha Jẹ́ríkò.
Wọ́n há Jẹ́ríkò wọn gágá sà.
Yes sir.
Kò sí àyè fún wọn láti develop wẹ́ẹ́ fi àwọn kò sí ẹfẹ́ kan wá, ebi dẹ̀ ń pa wọ́n, ẹfẹ́ kan wá sìn ẹ̀ẹ́dẹ̀ tí kí ẹlòmíín wá owó admission, ẹ̀ provide ẹ̀.
Ẹ ṣeun.
Ẹlòmíì ẹ kàn ọjọ́ ní tìtàn kàn fẹ́ lómi ni pé kókò máa gbá yìí ká.
Kó máa gbá yìíká.
Á kàn wà láyìíká, máa sùn, á máa jí. Ẹ kàn ń lò wọ́n. Kò sí bó ṣe wù kó yá, ọjọ́ kan jùmọ̀jọ̀ kan tẹ́nìkan máa mọ iyì ẹ̀bùn tán ní.
Ọlọ́run tó níyìn o.
Ohun tí wọ́n dẹ̀ wá mọ̀ ni pé ọmọ tó bá ràn lọ́wọ́ láti dìde, kò sí bọ́mọ ẹ ṣe fẹ́ lọ bóyá fẹ́ bọ̀, ìtàn orúkọ ò lè kúrò nínú ìwé ìtàn ẹ̀. So your name will not be excluded in the person's success story.
Èbó sọnù. Ẹ jẹ́ torí àkókò ọlágbára pọ̀.
Ẹ má bínú sir.
Apostle Michael Múlẹ́rọ̀, ẹ jẹ́ á tún bẹ̀rẹ̀ báyìí.
Yes, sir.
Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run nínú ìjọ, ẹ gbọ́, ṣé ó tọ́ kéèyàn máa bóyá kán máa dájọ́, bóyá kí ṣọ́ọ̀ṣì ọ sọ pé tó
Contribution.
Ká máa dájọ́ nínú ṣọ́ọ̀ṣì, àbí ṣé ó tọ́ ká sọ pé ṣọ́ọ̀ṣì o, ó yá wa lówó, á fi ó yá wa ní múrí 5, á fi san àpò 3.5 owó èlé ṣó?
Ó lòdì sí Bíbélì. Bẹ́ẹ̀ ni sà, torí tẹ́ bá wo bọ̀dá yìí, Sákéwù tó gorí igi lọ, kì í tún ṣe pé òun máa ń yáwó èlé o nìkan o, tax collector, agbowó òde.
Agbowó òde ni.
Àtijọ́ tó dẹ̀ ti pàdé Jésù ni ò ti gbowó òde mọ́. Gbogbo àwọn tí ó gbowó èlé, gbogbo ẹ̀ ló lọ dá gbogbo ẹ̀ padà.
Nílọ́po.
Ó mì pé ọjọ́ tí ó ti di àtúnbí ló ti fi ìwà àtijọ́ yẹn sílẹ̀. Bọ̀wọ́n tó wá jẹ́ kàyéfì ni pé àwa tí à ń pariwo pa káwọn èèyàn di àtúnbí, tá láti di àtúnbí, àwa yẹn gangan la tún create platform sà under pé à ń empower, kí lẹ pé Yorùbá ẹlẹ́kùn sà?
Ìrónilágbára.
Ìrónilágbára sà. Under yẹn, abẹ́ yẹn ni wọ́n sá pamọ́ sí ṣerú kan yẹn. Ṣẹ́rí tá a bá fẹ́ rónilágbára, ó ní program kan tí a fẹ́ gbé kalẹ̀ ní ministry mi lágbára ministry tọ́lọ́run fi mí sí lágbára Ọlọ́run sà. A máa gbé owó lẹ̀. Kí nìkan tí ìwọ lè ṣe? Kí nìkan tí ìwọ lè ṣe? So àti àwọn ìgbìmọ̀ ti wà tá a ti yàn sílẹ̀. A kàn ń retí kágbára yẹn kó wọlé.
Kó wọlé.
Ẹ̀yẹn owó yẹn tó bá ti wọlé sà, àwọn èèyàn wa tá a jọ wà ń bẹ̀ yẹn, ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́, ẹni tó ń ṣòwò, ok, ṣé kí ni 500,000 lè ràn? Kí ni 50,000 lè ràn?
Tó lè ràn.
Kí ni 100,000 lè ràn? So a dẹ̀ máa yan àwọn committee yẹn náà máa supervise wọn.
Wọ́n máa ṣàbójútó.
Bẹ́ẹ̀ ni sà. So because owó yẹn, turnover máa wà, the first five set of people, àwọn márùn-ún àkọ́kọ́, so máa ní iye oṣù tí wọ́n máa fi dá owó yẹn padà. Kì í ṣe kò sí èlé ń bẹ̀ o.
Ó yé mi, ó yé mi.
Kán lè serious, kó dẹ̀ lè go round. So àwọn míì tí wọ́n wà another set tá tún máa tún fún ní owó. So kì í ṣe pa ní pé kán máa dáwó àjọ Tàbí ajé àwọn lówó kán á fi san èlé.
àjọ àbí? Ọ̀dà, ẹja ṣe báyìí. Apostle Michael.
Yes, sir.
Mo lérò.
Yes, sir.
Ẹ jẹ́ ń béèrè yìí lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ǹjẹ́ ẹ rò pé ibi tó rú ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí dé yìí, àwọn ìránṣẹ́ Ọlọ́run ní nǹkan kan pàtó tí wọ́n lè ṣe láti mú kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó padà bọ̀? Ibi tí mo ti ń wọlé, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń bẹ ní ìgbọ́nu ọ̀rọ̀ ọrọ̀ ajé yìí, bóyá bí àwọn mínísítà, bí àwọn sẹ́nítọ̀, bí àwọn nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló jẹ́ pé wọ́n ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ, tó sì jẹ́ pé ó ní wòlíì tí ń gbàdúrà fún wọn. Àwọn èyí sì kílẹ̀ yìí rò pé àwọn ìránṣẹ́ Ọlọ́run lè ṣe láti jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó rú gọ́gọ́ sí i?
Bàbá, alákọ̀ọ́kọ́ ná, a ń láti kí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan torí wọ́n rí lè ran ọrọ̀ ajé orílẹ̀-èdè lọ́wọ́. Àwọn mínísírì kan wà tó jẹ́ pé Ọlọ́run má jàrí kò ṣe dáadáa sà, tí wọ́n bá fawọ́ wọn sẹ́yìn lénìí, ìgbà ní ìjọba máa mọ̀ pé nǹkan ṣe àwọn. Bírú Living Faith.
Ẹ má dàá kọ, ẹ má dàá kọ.
Okay, sorry, ẹ má bínú.
Ẹ má dàá kọ.
Àwọn ìjọ kan wà tó jẹ́ pé àwọn tó ń san salary fún ní oṣooṣù tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn kò kéré. Àwọn tó ń gba contract pé a fẹ́ kọ́ church, a fẹ́ kọ́ hostel, a fẹ́ kọ́ nǹkan kan, tó ń dẹ̀ ń gbé contract yẹn jáde fáwọn èèyàn, bó tiẹ̀ jẹ́ pé àwọn ọmọ ìjọ wọn náà ni, but àwọn ọmọ Nàìjíríà náà ni wọ́n.
Náà sì ni.
So àwọn yẹn náà mọ́dẹ̀ ṣe ń gbà, àwọn labours, Haúsá ni o, Àwọn òṣìṣẹ́, ẹ ṣe sà, àwọn òṣìṣẹ́, àwọn yẹn náà sọ fún wọn, àwọn òṣìṣẹ́ náà máa lọ sọ́jà, àwọn náà ra nǹkan lọ́jà.
àwọn òṣìṣẹ́.
So ní ọ̀nà kan wọ́n ń gbìyànjú.
Yes sir.
Ṣùgbọ́n ní ìdàkejì, wọ́n tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Yes sir.
Ṣe yẹn sà, kí wọ́n má rò pé mo rọ̀ yín, ẹ̀yin bàbá wa, ẹ má rò pé ẹ kì í ṣèjọba, ìjọba ni yín, ìjọba ni yín. Mò ń gbọ́ rédíò kan, wọ́n ń sọ pé ẹni yẹn máa ń sọ̀rọ̀sọ̀rọ̀ ni pé l'Ábùjá, pé ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Ẹnìkan wá pè láti ìlú òyìnbó pé Òun àti ìránṣẹ́ Ọlọ́run kan tó ṣolóògbé láìpẹ́ yìí, pé àwọn méjì yẹn nìkan náà ràn àwọn èèyàn lọ́wọ́, pé tó bá yẹ pé bọ́lọ̀ ṣe bùkún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó lórílẹ̀‐èdè yìí ni wọ́n ṣe ń fọ́n owó yẹn síta, pé nǹkan ò bá ti rọrùn.
Ni wọ́n ṣe ń ràn
Ní àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ká túbọ̀ máa ní ìgboyà láti bá àwọn ìjọba wa sọ̀rọ̀.
Yes sir.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń wò pé má jẹ́ ń sọ̀rọ̀ jù.
Kó má bàa kó má bàa fa owó sẹ́yìn.
Ṣé yẹ yín sà? Ah, èmi ò sọ yẹn sá o.
Yes sir, wọ́n tẹ̀lé yín.
Ẹ jẹ́ ká ní ìgboyà láti máa tọ́ àwọn olórí wa sí ọ̀nà. Láyé ọjọ́ sí, Elijah máa dìde, á fèsì ọba Ahabu wípé ìwọ àtìdílé rẹ lẹ́ ń yọ Ísírẹ́lì lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Láyé ọjọ́ sí, Elisha á fèsì ọba. Láyé ọjọ́ sí, àwọn Paul, wọ́n á fèsì àwọn emperor Rome.
Àwọn
Láyé ibùn ní ayé tá a wà sí sà, láyé àwọn bàbá wa nígbà kan tán ti sùn nínú Olúwa, tán máa sọ̀rọ̀, àwọn ìjọba máa ń wárìrì. Níbo ni àṣẹ yẹn sọnù sí? Jésù àbá wa rí.
Àmín, àmín. Ah, ọ̀làgbára pọ̀ torí àkókò àwọn èèyàn, mo fẹ́ káwọn èèyàn ó pè wọlé ẹ, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bá mi gba àwọn òbí kan nímọ̀ràn. Wọ́n ní kọ́mọ wọn kàn kàwé, wọn ì fọ́ kọ́ṣẹ́ níbi tá a sì dé ayédè yìí báyìí ní ìsìn, ọ̀dàbẹ̀ ni wípé àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ ní ọ̀rọ̀ Nàìjíríà gbà. Irú èmi báyìí ní ìsìn, economics mo ṣe léèwé. Àwọn èèyàn wà wọ́n ká Yorùbá ló ṣe o, Malcolm ló ṣe o, kíní kan kíní kan, economics mo ṣe, onímọ̀ nípa ọrọ̀ ajé, òun ló di àwọn èèyàn tiẹ̀ ti ń pè, òun ló di ẹni tí ń sọ̀rọ̀ yìí ní. Ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn nípa ẹ̀bùn, ẹ bá wa gbà wọ́n nímọ̀ràn nípa ẹ bá wa gbà wọ́n ọ̀dọ́ náà nímọ̀ràn nípa ẹ̀bùn àti ìkọ́ṣẹ́. Àmọ́ kó tó dìgbà yìí, Apostle Michael Múlẹ́rọ̀, Ẹ̀sìn wọn adúpẹ́.
Yes, sir.
Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, tá a bá wá padà dé, ká wá ṣe bẹ́ẹ̀, a ká lè máa gbé pé àwọn èèyàn, ká sì máa kí wọ́n máa mú nọ́mbà káwọn náà máa jẹ̀bùn.
Yes, sir. Yes,
Ẹ wo, ọ̀làgbàrà pọ̀ kó wù mí ká alága. Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, yá dókè lọ, bá wá padà dé, àwọn tẹ̀wájú. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dáńtọ́. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́yá làwà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́yá, óyá o, ṣọwọ́yá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́yá.
Ó pọ̀.
Ṣọwọ́yá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́yá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́yá.
Ṣọwọ́yá.
Ní skunkẹ́lẹ́ tótótó, mímí ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlágara kọ abala amúṣẹ́yà náà là ṣe bẹ́ẹ̀ tá a já sí i níbi láti láǹfààní láti máa pè wọlé láti bí gbogbo ẹ pè wọlé. Ó ṣeé ṣe ẹ béèrè béèrè lọ́wọ́ ẹni tí ó jẹ́ àlejò wa fún tòníyàn, Apostle Michael Múlẹ́rọ̀, tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àti onímọ̀ nípa ìdókòwò. Ẹ sì ṣe bẹ́ẹ̀, ẹ mú nọ́mbà ẹ kó tó di wípé ẹ ń jẹ́ kí bàbá kó tó di pé ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ kí á gbé àwọn ìpè kọ̀ọ̀kan ná. Ẹnìkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ lóò ṣọwọ́ yá. Yes sir, tára ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ̀kú ètò, Abdulrasaq tètè láti Kẹ́ńjì.
Láti Kanjí ọ̀dà o.
Mo kí àlejò ẹgbẹ́ sórí ètò alàgbàrá ẹ̀kọ́ lọ́n jẹ́ kí dédé àti dáadáa rẹ̀ ó dáa.
Àmín, àmín, ẹ ṣeun sà.
Ọ̀rọ̀ tó mẹ́nu bá ń pa owó èlé. Bó ṣe ń bẹ Kìrìsìtẹ́nì náà ní bẹ ní Mùsùlùmí. Pé èrí nǹkan tá à ń jà fún. Tí a bá wo owó èlé, àfáà mi kan sọ pé owó alájẹsẹ́kù, owó alájẹmọ́sùn ni. Wọ́n ní kò sẹ́ni tí ó gbà tó bá lọ síwájú ló tún padà sẹ́yìn. Nítorí Ọlọ́run ò fẹ́.
Tọ̀.
Ohun tí ń dorí lédè agẹ́ láàmú jù ní wọ́n mẹ́nu bá lónìí yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀dà Ọlọ́run ti pé kẹ́lẹ́sì kéní kejì, àwọn tọ́lọ́run fẹ́ gọ́là fún, tí wọ́n fi ṣètò bí ó ti rá àmẹ̀kún lágbára lè sówó ilé ń bẹ́ẹ̀ nínú ẹ̀ ló kù.
Tọ̀, ẹ ṣeun.
Ọlọ́run dákun jẹ́ kí Nàìjíríà ó túbà kó tùfẹ́.
Àmín, ẹ mú nọ́mbà.
Ẹ̀sìn kéní kejì, ìmọ̀ pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Kìrìsìtẹ́nì ẹ̀sìn wa o.
Tọ̀, ẹ mú nọ́mbà.
Ọmọ nọ́mbà 7.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje náà lẹ ṣe bẹ́ẹ̀ tẹ ẹ parí òwe yìí. Bẹ́ẹ̀ bá ti gbà á lónìí báyìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ̀túnmọ́ rẹ̀. Àkùfì ní ti dáàṣì nítorí ìgbín.
Nígbà yín.
Àkùfì ní ti dáàṣì nítorí ìgbín, ẹ parí ẹ̀. Ah.
Ọlámídé.
Yes, sir.
Ìwọ ló túbọ̀.
Ẹ sọ pé ṣòkòtòkò tó ń tó.
Bàbá àti pẹ́ẹ́lí Haúsá.
Ẹ sọ pé ṣòkòtòkò tó ń tó.
Ó dàbọ̀ gbọ́ ẹ̀bùn mi ní abẹ́rẹ́ bẹ́ẹ̀
Àkùfì ní tàṣà nítorí ìgbín. Ìgbín kì í ṣoúnjẹ yẹkẹyẹ. Ẹ lóò ṣọwọ́ yá.
Ẹ̀lú sọ́wọ́ yá.
Ọ̀sẹ̀ òdúró ta là ń bá sọ̀rọ̀ láti bò?
Ẹ jọ, Pásítọ̀ Israel Adéwùmí olùdàgbà láti ìpínlẹ̀ Niger.
Ẹ jẹ̀bùn wa lọ́sẹ̀ tó kọjá, ẹ bá wa kí ẹni tẹ́ ẹ jẹ̀bùn lọ́wọ́ ẹ̀.
Òun náà ni ẹjọ́ mo fẹ́ kí ẹni tá a jẹ̀bù lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣé o.
Àdúpẹ́, Pásítọ̀ Samuel owó ẹ̀yẹ ń gbọ́.
Ọlọ́run ó máa gbélé ṣe yín ga.
Àmín o, àmín o.
Lágbára Ọlọ́run ó dùn tí onítọ̀hún owó ní tán lọ́wọ́ rẹ̀. Iṣẹ́ ìrere tí ṣe náà lórúkọ Jésù yóò ṣe débi adéèrè.
Àmín o, àmín o. Àmín o.
Ọlọ́run dúró tí o.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín. Ó yá, ẹ bá wa béèrè béèrè tàbí sọ nǹkan nípa ti àlejò wa.
Àlejò wa, àlejò yín tí mo fẹ́ béèrè, àpọ́sù wa.
Yes, sir.
Tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, ṣé kérúbù ni wọ́n ní àbí tẹ̀lẹ́síà? Èwo ni wọ́n bẹ̀? Àìbéèrè kejì ni pé ṣé àwọn ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀rí àbí wọ́n ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀rí?
Pásítọ̀, ètò yìí ṣe ètò ẹlẹ́sìn báwọn, ẹ má jẹ́ máa dáhùn yín báyìí.
Ok, ọ̀dà tó.
Ẹ mú nọ́mbà.
Ọ̀dà náà ó dúró tì wá.
Àmín.
Ẹ mú nọ́mbà 1.
Ìbéèrè àkọ́kọ́ lẹ mú, ìbéèrè àkọ́kọ́, àlọ́ o.
Àlọ́.
Aboyún kọsẹ̀ gbà o, ọmọ inú ẹ̀ ní kó pẹ̀lẹ́, kí ni o?
Abojú kọsẹ̀ gbà.
Aboyún, aláboyún kọsẹ̀ gbà o, ọmọ inú ẹ̀ ní kó pẹ̀lẹ́, kí ni?
Ẹ̀yìn.
Ẹ̀yìn kẹ̀?
Ẹ̀yìn.
Ẹ sọ pé jòkòjòkò tó tó. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ọba ní kí ẹ dáhùn ẹyọ kan tàkọ́kọ́ ọ̀hún, torí tẹ́lẹ̀ kejì ó ti tọmọ ti ẹlẹ́sìn dé.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìdí tí mo fi ní kí ẹ dáhùn ẹ̀kí á lè kọ́ má bàa dànù ká àkókò mọ ẹni tó gbé wá náà.
Ìjọ Kérúbù àti Séráfù òun là wà, ṣùgbọ́n ṣe mọ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kò sí ìjọ tí wọ́n ti pè wá sí tàkì lọ mínísítà. Ìkan náà ni Jésù.
Ìkan ni Jésù.
One fold, one shepherd, one ministry.
Ẹ ṣeun, àdúpẹ́. Wọ́n ti dáhùn ẹ o. Ẹ lóò ṣọwọ́ ń yá.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Ọwọ́ ń yá o.
Tálà ń bá sọ̀rọ̀ láti wò?
Ọpẹ́ Olúwa láti Ọ̀ṣun Ìkòyí ni.
Láti Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa gbàdúrà kan fún àlejò wa, kẹ́ sì béèrè béèrè yìí ná.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Àlejò tẹ́ ẹ mú wá lónìí lórúkọ Jésù wà máa tẹ̀síwájú o.
Àmín o, àmín o, àmín o, àmín o. Àbà. Àbà.
Ogun tí máa dá àwọn àyànfẹ́ padà lórúkọ Jésù kò ní dá wọn padà.
Àmín o, Àmín o, àmín o, àmín o, àmín o, àmín o.
Jésù.
Ẹ tẹ̀wájú. Àbà.
Ogun májẹ̀mú ọ̀tá lónìí wọn yóò di asán o.
Àmín o, àmín o, àmín o.
Àmín, àmín, àmín.
Padà.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ mú nọ́mbà.
Nọ́mbà 3.
Ìbéèrè lẹ́ẹ̀kẹta, kí ni 320 nínú òǹkà Yorùbá? 320 nínú òǹkà Yorùbá.
320 nẹ̀.
320 àti àwa jẹ́ ṣé bí wọ́n ti wá ń pè é nù náà di 320 kan o. 320 ni lóòótọ́, àmọ́ bí wọ́n ṣe ń pè nínú òǹkà Yorùbá kọ́ nù. 300 òun náà ni à ń pè é, 300 ọ̀ọ́dúnrún ni. Ẹ ṣeun, ẹ ṣe ṣòkòṣòkò ṣòǹṣò o.
Ẹ̀sìn ìwé.
Ẹ yẹ ṣe ṣòkòṣòkò ṣòǹṣò wọn gbà.
Ìrìnàjò ìṣòwò.
Ẹ̀dà ẹ ṣeun lọ́kọ̀lọ́kọ̀. Ẹlẹgbẹ́ra pọ̀ nígbà tí àwọn èèyàn ń pè látọ̀tún sí òsì. Apostle Michael Múlẹ́rọ̀, ẹ bá mi gba àwọn òbí àtàwọn ọ̀dọ́ níyànjú lórí ọ̀rọ̀ tí mo béèrè lẹ́ẹ̀kan.
Yes, sir. Ẹ ṣé gan atọ́kùn.
Yes sir.
Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Ẹ̀yin òbí, ọwọ́ wa níṣẹ́ wà. Bíbélì sọ pé ilé la ti ń kẹ̀ṣọ́ ròde, charity begins at home.
Ìbónú.
Bíbélì dẹ̀ tún sọ̀rọ̀, ó ní tọ́ ọmọ rẹ ní ọ̀nà tí yóò tọ́, tó bá dàgbà tán kì yóò yẹsẹ̀ kúrò ní ibẹ̀. Ẹ̀yin òbí náà, ẹ̀yin ọ̀dọ́, Bíbélì sọ pé wá Ọlọ́run ní ọjọ́ ìsinmi ní ìgbà tí ọjọ́ ewu ò tí ì dé. Ṣóye yín sà? Ṣe rí n tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè lè ní nítorí pé àìbìkítà ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí. Bẹ́ẹ̀ sà, àìbìkítà, nítorí pé tọ́mọ bá ti ń dàgbà láti kékeré, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kó ṣe doctor, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kó jẹ́ nurse, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kó jẹ́ engineer. Ṣùgbọ́n ọmọ mi, ọpọlọ tó lọ ń fún sà, ó lè create kámẹ́rà tí a ní tó yà nílẹ̀ yìí.
Tá a lò Yìí.
Tẹ́ bá wo àwọn Japan, German, jẹ́ àwọn Germans, Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú pé òun ka Cambridge.
Germany. Ọ̀dà, mò ń bọ̀ wá, ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ yìí, ẹ tẹ̀síwájú láti ibẹ̀. Ẹ lóò ṣọwọ́ ń yá. Hello, tọ́lá ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Arójọbẹ̀ ni láti Kwara.
Bàbá wa Rómọjọbẹ̀ láti ìpínlẹ̀ Kwara, ẹ bá gbàdúrà kan fún ẹni tó jẹ́ àlejò wa fún tòní.
Lágbára Ọlọ́run, mo gbàdúrà fún iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ ní ṣubú o.
Àmín o, Àmín o.
Jésù.
Sátánì ò ní gba iṣẹ́ náà, ló ní ba iṣẹ́ náà jẹ́ lọ́wọ́ yìí.
Àmín o.
Jésù.
Àmín o, àmín o.
Tí a bá wọnú ayé lónìí, owó, obìnrin, ó ń gba ìgbàgbọ́ lọ́wọ́ èèyàn. Àwọn nǹkan méjì kò ní ba iṣẹ́ ìránṣẹ́ yín jẹ́.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun, adúpẹ́.
Owó àti obìnrin ó ń ba iṣẹ́ ìgbàgbọ́ jẹ́ jù nínú ayé lónìí. Nǹkan kan ò ní ba iṣẹ́ yín jẹ́ nínú méjèèjì.
Àmín Jésù. Àmín Jésù.
Ǹjẹ́ ẹ ní ìbéèrè?
Owó ìránṣẹ́ ni ó jẹ́ fún yín, kò ní ṣe ìjọba fún yín.
Àmín. Àmín o. Ǹjẹ́ ẹ ní ìbéèrè?
Obìnrin ìrànlọ́wọ́ ni ó jẹ́ fún yín, kò ní ba iṣẹ́ yín jẹ́.
Àmín, bàbá wa Rómọjọbẹ̀, ṣé ẹ ní ìbéèrè fún ọ?
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ìbéèrè.
Mo fẹ́ kẹ́ báyìí, ipa wo ni ìjọba ń kó sọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn láti jẹ́ kí ayò Nàìjíríà ò dára? Láti jọ à ń gbàdúrà nílé ìwé, à ń gbàdúrà ní gbogbo ibi. Wọn lónìí ìjọba ti kẹ̀yìn sí àwọn nǹkan wọ̀nyí. Ó dàbí pé ìjọba ò pa rere nípa àwọn ẹlẹ́sìn wọ̀nyí.
Tọ̀.
Ó sì yẹ kí ìpìlẹ̀ wọn ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, ta ni ìjọba ti ń ṣe ìpìlẹ̀?
Tọ̀.
Ipa wo ni ìjọba ń kó nípa ẹ̀sìn wọ̀nyí?
Ọ̀dà, àwọn dáhùn ìbéèrè yín, àmọ́ kí wọ́n tó dáhùn, ó yẹ mú nọ́mbà kan ní pápápá.
Nọ́mbà 1 náà ni.
Ìbéèrè aláboyún kọsẹ̀, àlọ́ o.
Àwọn tí ẹnìkan ti sọ.
Ẹ wọn ò gbà, wọn ò gbà.
Ẹ sọ mí fún mi sẹ, èmi náà bá wá gbà ẹ lè náà bá mi. Ó lẹ mú nọ́mbà 10.
Nọ́mbà 10 lẹ́wọ́ àbí? Ọ̀dà, a kì í mọ̀ ọ́n rìn, ẹ parí òwe yẹ.
Kórí ó má jí ìṣẹ́ gbé mo gbà á.
Ẹ gbà sà, ẹ ṣe ṣùkùnṣùkùn tó ń
A kì í máa rìn kórí ó má jí.
Orí sórí nígbà tẹ́yìn tí rìn sórí yín mọ́ jì ní, ṣé mọ́ jì? Bàbá mi ayé bẹ̀rẹ̀ láti fi lẹ́kọ̀ọ́ tẹlẹ́wọ̀n sáà, ẹ ṣe ṣùkùnṣùkùn tó ń ṣùn fúnra yín. A kì í mọ̀ ọ́n rìn kórí ó má mì, orí èjì, orí èjì ọ̀pọ̀. A kì í mọ̀ rìn kórí ó má jì, orí wo ní ń jì, ń bo ní ń jì í lọ? A kì í mọ̀ rìn kórí ó má mì, kò sí bó ṣe lè mọ̀ rìn tó torí rẹ ò ní mì. Àmọ́ kórí ó jì, ń bo ní ṣé ó jì wọlú ni àpọ́sítù? Àkókò sì ti lọ, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ parí ọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbé tẹnìkan yìí sí wọn ní wọn jẹ́ ń gbádùn lobìnrin ń gbà fún ẹ lóò ṣọwọ́ yá. Hello, hello.
Hello.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ kú tó mẹ́ta o.
Yes sir, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Ọ̀wọ́ Nàìjíríà ni o.
Ọ̀wẹ́ náà Ìjẹ̀ṣà. Ọ̀dà, kí ló kọ yìí o?
Ọlá ni láti Ọ̀wọ́ Nàìjíríà.
Ọ̀dà, ẹ bá ń gbàdúrà kan fún àlejò wa, Apostle Michael Múlẹ́rọ̀.
Ọlá ni láti Ọ̀wọ́ Nàìjíríà.
Ẹ bá ń gbàdúrà kan fún àlejò wa.
Ẹ gbàdúrà fún wọn o, Ọlọ́run máa tì wọ́n lẹ́nu o.
Àmín o, ẹ ṣeun. Ó yẹ mú nọ́mbà.
Aago nọ́mbà 7.
Ìbéèrè ẹlẹ́ẹ̀keje, wọ́n ti mú lẹ́ẹ̀kan, mo ti dáhùn ẹ̀, mú mi.
Nọ́mbà ẹ̀kẹjọ kọ́.
Nọ́mbà 8, àlọ́ o.
Ìkẹwàá.
Àlọ́ o, ẹ mú nọ́mbà 8, mo ti wà ń bẹ̀, àlọ́ o.
Àlọ́.
Ẹ̀hẹ́, àgbààgbà márùn dáko etílé, ṣùgbọ́n poroko mẹ́rin iná ni wọ́n ní, kí ni o?
Àlọ́.
Àbà àbà, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, òun ni ò jẹ́ kẹ́ ẹ lè gbọ́ mi dáadáa. Ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ parí ọ̀rọ̀ tẹ̀ ń bá bọ̀ wá torí àkókò wa.
Àwọn òbí wọ́n gbọ́dọ̀ máa encourage, wọ́n gbọ́dọ̀ máa gba ọmọ níyànjú wọ́n ṣe ń kàwé, kán máa kọ́ṣẹ́ ọwọ́, torí ìjọba ò fààyè, kò hàn, kò sí àyè yẹn pé bíi tàtijọ́ wọ́n mọ́ kàwé tán, ó dẹ̀ ríṣẹ́ immediately. Irú àkọ́bí wá ń sìn, bó ṣe ti ní school gbà tó ti ń gba, tó ti rí i pé eléyìí brilliant ni àwọn Nigerian foundries náà ti ń fiṣẹ́ wá kiri.
Nígbà yẹn lọ́hùn-ún.
Nígbà yẹn sà, ní 80s, bọ̀ kò ṣẹlẹ̀ mọ́ sìn.
Ah, èyí náà parí, olúwa rẹ̀ olúwa rẹ̀ ó jókòó ni o.
So Creativity mi mọ creativity yóò bá sà.
Ọgbọ́n àtinúdá.
Ọgbọ́n àtinúdá sà, ẹ ṣeun. Ó ní ó ń mówó wá ń sìn. Even àwa tá à ń ṣiṣẹ́ Olúwa gan, bó ṣe ń ṣiṣẹ́ Olúwa, tó bá wà creative pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, kò sí bí ayé ṣe fẹ́ rí ẹ. Sọ̀rọ̀ mi yé yín sà? So èèyàn gbọ́dọ̀ mọ kí nìkan tọ́lọ́run fún un. So tọ́lọ́run dẹ̀ fọ́ mọ, Òbí gbọ́dọ̀ wá bí ó ṣe máa ràn án lọ́wọ́.
Yóò ṣe ràn án lọ́wọ́.
Bí ìyá Mósè ṣe ràn
Mósè lọ́wọ́. Ẹ ṣeun, ẹ jẹ́ ń gbé ẹyọ kan yìí sí ká tó máa lọ. Ah, ó ti rebete. Ó wù mí kó jẹ́ wípé odidi wákàtí bíi 8 báyìí àjọ wà lórí ètò yìí, àmọ́ àkókò ó ti kó wa ní papámọ́ra. Ẹ bá mi wá gba àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn, ìbájẹ́ mùsùlùmí, ìbájẹ́ kìrìsìtẹ́nì, ìbájẹ́, ẹ bá mi gbà wọ́n ní ṣókí, ìṣẹ́jú àyá 10 yìí, 10 seconds, ẹ bá mi gbà wọ́n ní lórí ọrọ̀ ajé.
Gbogbo àwọn ẹlẹ́sìn, Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, àwa gangan làwọn èèyàn ń wò, àwa lójú Ọlọ́run, àwa ni à ń represent Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa wá bí àwọn èèyàn wa ṣe máa dàgbà sókè. Ẹ má jẹ́ ká há wọn mọ́ra. Tá a bá há wọn mọ́ra, wa gan ò lè dìde. Ẹni tá a bá ọ̀rọ̀ kan wà tó sọ pé àwa gan dìde nígbà tá à ń gbà àwọn èèyàn dìde.
Dìde, bẹ́ẹ̀ ni.
Táwọn ìtàn wà lábẹ́ yín, tí ara bá tù wọ́n, ó di dandan kára tu ẹ̀yin náà. So ẹ jọ̀ọ́, ní gbogbo ọ̀nà, ẹ jẹ́ ká wá báwọn èèyàn wa bọ́n ṣe máa níláárí.
Ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ ràn yín náà lọ́wọ́.
Àmín. Ẹyọ kan tó kùnrin ẹ lóò ṣọwọ́ ya.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Láti ìlú Ọ̀tún.
Ọ̀tìn.
Láti ìlú Ọ̀tún ni.
Ọ̀dà, kí ló kọ yín?
Láti ìlú Ọ̀tún, Ìyáàfin Adú.
Ìyáàfin Adú, ó yẹ gbàdúrà kan fún àlejò wa.
Mo gbàdúrà fún yín lórúkọ Jésù, ẹ̀ ní jábọ́ o.
Àmín o, ẹ ṣeun, ó ti tó. Ọ̀yá, ẹ ṣe bẹ́ẹ̀, mú nọ́mbà.
Ẹ mú nọ́mbà, mo mú nọ́mbà 10.
Ẹ torí pé ẹ ti ẹ̀jọ́ obìnrin, wọ́n tiẹ̀ fún yín. Ẹ a kì í mọ̀ ọ́ ni wọ́n ti mú yẹn wọ̀n. Ẹ mú nọ́mbà míì.
Ah, nọ́mbà 9 kan.
Nọ́mbà 9, àlọ́ o.
Àlọ́sà.
Fìrífìrí kọjá lójúde ẹni, ṣùgbọ́n kò sẹ́ni tó rí fìrífìrí. Kí ni o?
Afẹ́fẹ́.
Ah, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ó yẹ ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ wò ó, ẹ ti jẹ káàdì wọn. Tá a bá ti parí ètò, ẹ fi nọ́mbà tẹ ẹ fẹ́ kí n fi káàdì wọn kí n fi sí, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà mi. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ah, ẹ jẹ́ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ n pe nọ́mbà mi kó tó di pa àmọ́ lọ. Nọ́mbà dókítà Ọlámídé rè lẹ́yìn ètò, 08034865342. Ẹ gbọ́ o, ẹ̀yin tẹ́ ẹ bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ fi +234 08034865342. Ẹ bá ń dágbére fáwọn aráalé, Apostle Múlẹ́rọ̀.
Ẹ̀yin ará ilé, mo kí yín lórúkọ Jésù. Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín o.
Àánú Ọlọ́run ó máa bá yín gbé.
Àmín.
Ọkàn yín á dẹ̀ balẹ̀.
Àmín.
Iléeṣẹ́ Kaftan Television, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín o.
Kò ní jóná o.
Àmín o.
Atọ́kùn ètò, ibi gíga láyé yín o.
Yes, sir. Àmín o.
Ẹ ò dẹ̀ ní jábọ́.
Àmín Jésù.
A máa yẹra wa bá.
Àmín.
Ẹni tẹ́ wá ń dí ẹ̀rọ, ẹ ní ṣìtẹ́ o.
Àmín o.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín. Àwọn títí ọjọ́ mẹ́jọ dájọ́ máa pàdé. Agbẹ́sẹ̀tàn ilé ìdáwọ́ àlùkò mi ṣetán ilé ìkóso lékeleke mi ṣetán ilé ìkẹfun. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ Mr Ògúnlékè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra níjọ́sí. Èmi máa sọ fún yín pé òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè iná ni kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà ní pátápátá. Ọ̀làgàrà akọ títí ọjọ́ mẹ́jọ tá a tún jọ máa pàdé. Ire lójú owó rí, ire lójú yín ó rí. Àpọ́sù, ẹja máa lọ ilé wa. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́ mọ̀ ọ̀gbọ́n bàbá tó pè yín jọ mi ẹ̀ tún wá.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Títí ọjọ́ mẹ́jọ, òun nọ́mbà mi rè o, 08034865342, 08034865342. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé jagun la.